Ọ̀rọ̀ dojú ẹ̀ gbáà gbáà gbáà. Ọ̀rọ̀ ti ṣe kí ni? Ó dojú ẹ̀ o. Ẹ bá mi pe àwọn èèyàn pé kán súnmọ́ tòsí. Ẹ bá mi ké sónílé, ẹ ké sáwọn àlejò. Ẹ bá mi pe gbogbo èèyàn pé oníkálukú, ẹ jẹ́ ká súnmọ́ di rédíò, ẹ jẹ́ ká yín sókè, ẹ yín sókè lálá. Mo fọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Mo sọ kinní kan fún yín pé anytime tí mo bá ti mú information wá fún yín, a kì í ṣe olójú 16, a kì í ṣe ọlọ́gọ́rùn-ún ojú. Ìta bá rí àti ibi tá a ti rí òun la máa sọ fún yín. Ó ti tó ọjọ́ 3 kan tí àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ó ṣe ọmọ ọwọ́ ìyàwó Mohbad, kò ṣe ọmọ ọwọ́ ìyàwó Mohbad. Ọ̀rọ̀ ti pọ̀ gan táwọn èèyàn sọ ń pa ẹ̀. Ọ̀rọ̀ ti pọ̀ gan táwọn èèyàn fi ránṣẹ́ síra wọn. Ọ̀rọ̀ ti pọ̀ gan tán ti fi ránṣẹ́ sí mi gangan. Ṣùgbọ́n mo fẹ́ sùn lálẹ́ àná, òun lẹ́nìkan kọ́pì mi pé ṣé mo gbọ́ nǹkan báyìí? Mo ní kí tún ni, kí tún ni, ìdájọ́ òdodo là ń retí. Wọ́n ní ẹjọ́, èmi náà ni mo sọ lórí ètò mi tí mo sọ wípé àwọn ọlọ́pàá wọ́n ní gbogbo information tó bá wà useful káwọn èèyàn máa send ẹ̀ sáwọn. Mo ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tí mo gbọ́ ni pé gbogbo information òun làwọn èèyàn ti ń jù fáwọn ọlọ́pàá. Wọ́n ní kí n jọ kí n má bínú, Dubai làwọn wà, báwọn ṣe rí program yẹn làwọn ní káwọn send ẹ̀ fún mi. Wọ́n láwọn rò pé ọ̀rọ̀ kan ń bẹ tí mo máa ń sọ lórí ètò, òun náà ni wípé a lè sọ pé àwọn ọlọ́pàá ti rí i kó jẹ́ pé wọ́n ò tí ì rí i. Ẹ gbà mí gbọ́, nǹkan táwọn èèyàn fi máa ń mú mi nìyẹn o. Tí wọ́n bá ti sọ̀rọ̀ débẹ̀ yẹn, nǹkan kan tí wọ́n fi máa ń mú mi nìyẹn wípé Quadri Hamzat, ẹ̀yin máa ń sọ pé ẹ gbàgbọ́ pé àwọn ọlọ́pàá ti máa rí i, tẹ́ bá ní wọ́n ti máa rí i, tí wọn ò bá tí ì rí ń kọ́. Apá mi àwa jábọ̀ pé òótọ́ mà nìkan tí wọ́n sọ yìí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí mo bá ti rí any useful information tí mo bá ti gbọ́, ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, èmi náà máa nà sórí atẹ́gùn. But the only difference tó wà ń bẹ̀ ni pé mo máa sọ ibi tí mo ti gbọ́, mo dẹ̀ máa sọ ẹni tó sọ, ẹni tẹ́ máa lọ wò àti ibi tẹ́ ti máa bá a. Ló fi jẹ́ pé ó máa ń difficult fún mi láti mú ọ̀rọ̀ tó jẹ́ pé inú orí mi ló ti wá. Ó máa ń difficult díẹ̀ láti sọ nǹkan tó wà nínú orí ti tèmi jáde. Tó ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín wípé abiyamọ tòótọ́ òun ni gbogbo yín. Mo dẹ̀ gbé òṣùbà ràbàǹdẹ̀, òṣùbà káre, mo gbé fún gbogbo yín. Ọlọ́run ò ní jẹ́ kójú ó tì yín, nǹkan kan ò dẹ̀ ní ṣe gbogbo àwọn ọmọ tiyín náà. Ẹ ní gbọ́mọ sí o, ẹ ní rí kú ọmọ o, àjíǹde ara ó máa jẹ́ àlàáfíà yín, nǹkan kan ò ní ṣe, ẹ ní ṣàìsàn, àwọn ọmọ yín náà ò ní ṣàìsàn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ tí mo máa ń bẹ̀ àti ìbéèrè tí mo máa ń béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìṣẹ́jú kan tẹ́ máa ń fún mi, Ọlọ́run ní fi data wọn yín. Iléeṣẹ́ kan àwọn náà ṣó ń gbọ̀wọ́ ètò tó ń jáde iléeṣẹ́ wa, iléeṣẹ́ Renix Reshape, iléeṣẹ́ Renix Shape, àbí ẹ jẹ́ n check ẹ̀ dáadáa, wọ́n rán mi sí yín. Iléeṣẹ́ Renix Reshape, yes, orúkọ wọn nìyẹn. Àwọn náà ní kí n sọ fún yín pé ẹnikẹ́ni tó bá rí pé látòrí débi ìkànnà ẹsẹ̀ dé inú gbogbo ara yín, tẹ́ bá ti ṣàkíyèsí pé nǹkan kan wà tó dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, ẹ má dára yín láàmú o. Wọ́n ti ní oríṣiríṣi àwọn herbal product tó jẹ́ pé produced by Renix Reshape. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà. Àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ local made, kò ń ṣe oní oògùn òyìnbó, oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ni wọ́n ń tà láti lè ṣe Renix Reshape. Wọ́n ní kan tán pè ní Knockout Organic Capsule, ó ṣiṣẹ́ fẹ́ni tó bá ní BP tó strong tẹ́ fẹ́ kó kúrò lójú ẹsẹ̀. Wọ́n ní kan tán pè ní Flesh is Organic fún ẹni tí inú egungun bá máa ń ro aromọléegun gbà míì.
Chaga Blum Truffles fún ẹ̀yin tẹ́ bá ní menopause, tínú ara bá ń dà láàmú. Ọkàn Organic Capsule, òun ló ń ṣiṣẹ́ fún àwọn tó bá ní heart disease, àwọn tó pinnu heart wọn, wọ́n ní problem. Wọ́n dẹ̀ tún ní kan tí wọ́n ń pè ní Gut Revive 40X capsule fún àwọn tó bá jẹun, tó ń jẹun bá ń tètè digest lára wọn. Wọ́n ní Cogni M Medium Roast coffee nìyẹn, fẹ́ni tó bá jẹ́ pé ó ti sanra jù, tó fẹ́ lose weight. Wọ́n ní kan tó ń pè ní Ọkàn Flex Organic Gummies, ìyẹn wà fún àwọn èèyàn tó bá ní àìsàn kan tàbí òmíì nínú ara láti lè lé gbogbo àìsàn dànù. Bákan náà, Prorenix Digestive Enzymes Plus fún ẹni tó jẹ́ pé kò lè toilet dáadáa. Renix Organic Pea Protein Plus fẹ́ni tó bá ní di protein nínú ara, àti eléyìí tán pè ní Ọkàn Vanilla Collagen, ìyẹn wà fún ẹni tó bá fẹ́ máa dán, tó fẹ́ máa look young. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ nǹkan mú ìpolówó wọn wá. Tẹ́ bá ti gbọ́ tán, á wà bẹ́ sínú agbami ètò. Ẹ ṣeun, òṣùbà mi rèé, mo fọlọ́n bẹ̀ yín o, ẹ ṣeun.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn, tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí w.
Tó ẹ̀yin yẹn, bó ṣe jẹ́ òun náà nìyẹn. WhatsApp number àwọn lẹ́ẹ̀kan sí fẹ́yìn tí ẹ bá gbọ́ dáadáa, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin yẹn wa, bí mo ṣe sọ fún yín pé ojú oorun ni mo wà lálẹ́ àná, mo gbọ́ tó lololun tó dún, dídún tó dún, mo ti mọ̀ pé àwọn olólùfẹ́ mi náà ló ń pè mí. Mo dẹ̀ mọ̀ pé ìpè tí wọ́n ń pè mí lórí ọ̀rọ̀ ikú Mohbad ṣe Mohbad náà ni. Ṣùgbọ́n mo sọ kinní kan fún yín níbẹ̀rẹ̀ ètò ìpín nǹkan táwọn èèyàn fi máa ń mú mi tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, òun ni pé tán bá ju information kan síbi tí n bá ti wò, máa ní àwọn ọlọ́pàá ti máa rí eléyìí náà, wọ́n á náà lè sọ pé wọ́n máa rí kán má ti rí. Ẹ bá wa sọ kó bọ́ sí public so that àwọn ọlọ́pàá lè gbọ́, tàbí ẹni tó bá súnmọ́ ọlọ́pàá náà tún lè gbọ́, wọ́n á lè fìyẹn kún information. Ok, ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí n jọ kí n gbọ́ fúnra mi. Nígbà tí mo gbọ́, màmá yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oríṣiríṣi. Ibi tọ́kọ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òun ni pé ìyàwó Mohbad, wọ́n ní lóòótọ́ ó lè sọ pé mummy ni àwọn jẹ́ sí òun, pé ṣùgbọ́n tán bá ti ń ṣe journalism, àwọn ò kì í ṣe ìyá anybody, àwọn máa ṣiṣẹ́ àwọn professionally and according to the ethic of that job. Ok, wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n lọ́pọ̀lọpọ̀ àṣírí làwọn èèyàn ti send fáwọn, pé àwọn rí gbà tí wọ́n send fáwọn ni. Wọ́n ní lára àwọn nǹkan tí wọ́n send fáwọn òun ni pọ́n gbọ́ pé ọ̀rọ̀ ọmọ ọwọ́ ìyàwó Mohbad, èèyàn mẹ́ta ló dàpọ̀. Wọ́n ní Sam Larry, Mohbad, kódà wọ́n ní Naira Marley náà wà involve, according to bí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ bí wọ́n ṣe sọ. Orúkọ àǹtí yẹn nìyẹn, àǹtí tó sọ̀rọ̀ yẹn nìyẹn. Wọ́n dẹ̀ ti gbé sí public domain already. In fact, àwọn yẹn ti ń gbé káàkiri. Nígbà mo padà search ẹ̀, mo padà rí pé ó ti lọ. Wọ́n ní so wọ́n ní ọ̀rọ̀ yẹn wá débi pé gbogbo bí wọ́n ṣe lọ sí Dubai, tí Naira Marley kó wọn lọ sí Dubai tán, mẹ́tẹ̀ẹ̀ta lọ ṣe test, wọ́n ní Gbogbo ẹ̀ ni wọ́n ti send sáwọn. Ọ̀dọ́ àwọn náà sọ bí mo ṣe ń gbọ́ fídíò yẹn lọ, wọ́n láwọn ti forward ẹ̀ sí àwọn ọlọ́pàá. Wọ́n dẹ̀ láwọn pe àwọn ọlọ́pàá pé kán pe àwọn bá wọn ṣe meeting privately. Now, wọ́n ní wọ́n lọ sí Dubai, wọ́n lọ ṣe DNA test. Mo rò pé àbábọ̀ rẹ̀, ó dàbí pé Sam Larry ló favour. Kí ló fà á tí mo fi sọ pé ó dàbí pé Sam Larry ló favour ni pé ní ọwọ́ iwájú, nígbà tí wọ́n explain further, a rí wípé Sam Larry ni wọ́n padà direct ọ̀rọ̀ yẹn sí nígbà tó ń bi ìyàwó Mohbad léèrè pé kí ló dé tí Sam Larry fi ń lé Mohbad káàkiri lẹ́yìn tí wọ́n dé láti Dubai. Kí ló fa wàhálà láàrin Sam Larry àti Mohbad? Kí ló fa wàhálà láàrin Sam Larry àti Mohbad? Wọ́n ní so ṣe bí Sam Larry fẹ́ gba ọmọ yẹn ló ṣe ń bá Mohbad jà. Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí pé ayé lè ìbò sí o. Ohun tiẹ̀ lórin tí mo kọ́kọ́ fẹ́ kọ, but ẹ̀yin kan wà ẹ̀ lè ti gbọ́ bọ̀ fẹ́yìn tẹ́ ẹ̀ bá ti gbọ́, ẹ jẹ́ àjọgbọ́ dán, ẹ jẹ́ àjọgbọ́ díẹ̀ kẹ́ wá jẹ́ ká analyse àwọn nǹkan kan bẹ̀.
Mo send message sí ọlọ́pàá.
Ṣé gbọ́?
Call me because àwọn nǹkan kan wà tó ti come up.
Ṣé ẹ ti ríbi tán ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn? Wọ́n ti gbé sí public domain already. Ìyẹn àti Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní àwọn send message sí ọlọ́pàá pé ká call àwọn, and based on ọ̀rọ̀ táwọn ọlọ́pàá ti sọ pé any useful information wherever, anywhere, anytime, àwọn ọlọ́pàá ní kẹ́ alert àwọn. Tẹ́ bá ti rí any information tó wà related to ikú Mohbad, tẹ́ dẹ̀ rí pé ó wà authentic, àwọn ọlọ́pàá ti sọ tipẹ́ pé gbogbo èèyàn làwọn welcome, ẹ máa send ẹ̀ sáwọn. Àǹtí Kẹ́mi wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn pé àwọn send message sí àwọn ọlọ́pàá o wípé kán call àwọn torí pé àwọn kankan ti come up. Ẹ̀ sùnlẹ̀.
Bí eré bí àwàdà. Term yẹn, bí eré bí àwàdà, usually signifies we play about things and they might be true. Fídíò wà fún Wunmi, ìyàwó Mohbad.
Wọ́n ní fídíò tán ṣe, ìyàwó Mohbad ló wà fún.
Wunmi, mo máa look into the camera. Mo dẹ̀ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ó yá.
On a normal basis, wọ́n máa sọ pé ìyá ni mo jẹ́ sí ẹ, but mi ṣe ẹnì kankan tí máa ń ṣe journalism. That's why when people say, "Oh, you're a mother, you're stupid, you are not even a mother." I'm not a mother when I'm practicing journalism. I'm a journalist.
You are welcome, ma.
Wunmi, ọmọ tó gbé dání, ọmọ tí Mohbad gbé dání, Ta ló lọ́mọ?
Ẹ máa wo ó. Ta ló lọ́mọ? Kí ló fa ìbéèrè yẹn?
Délé Wunmi.
Kí ló fa ìbéèrè yẹn? Wọ́n lọ́rọ̀ ti délẹ̀ o.
Tó mọ story tí wàá ń bá mi, mo dẹ̀ fẹ́ clarify story yẹn pẹ̀lú ẹ̀ because defamation is written, slander is spoken. So kó tó ní mo slander ẹ, bọ́ sínú DM kó bá mi sọ̀rọ̀ because eléyìí ti pọ̀ jù sétí. Kò lè ṣe gbọ́ because of course Kẹ́mi Olúnlọ́yọ̀ ló máa ń pè ní mad woman. Mo kàn máa jókòó, máa gbé fídíò, máa sọ̀rọ̀ nípa ẹlòmíì, nǹkan tí yóò ṣẹlẹ̀, nǹkan tó yẹ pé rọ́ ni. That's what the world thinks. But mad tèmi is making a difference. Mad making a difference. Wunmi, nígbà wo lẹ lọ sí Dubai lọ ṣe paternity test?
Tó.
Wọ́n láfíìsì wà pẹ̀lú yín, Mohbad wà pẹ̀lú yín, Sam Larry wà pẹ̀lú yín. Ẹni tó organize DNA test, imagine àwọn tó ń ṣiṣẹ́ fún wọn ní gbogbo wọn ti swear secrecy oath. Àwọn big Bitcoin yahoo boys ní Dubai, àwọn òṣìṣẹ́ ti swear oath. Òṣìṣẹ́ ní oath or no oath, Ọlọ́run ló ń sìn. Wùmí o láti come forward o sọ́dọ̀ ọlọ́pàá. How true is this? Because nǹkan tí mo fẹ́ verify nìyẹn ni mo ṣe gbé sí public domain. Àwọn Nigerians wà ní ẹ tell them in private. Èmi ò lọ bẹ́ẹ̀ ní kankan in private. Mi ṣiṣẹ́ fẹ́ ní kankan. I'm a journalist, everything's public. Nígbà tẹ́ lọ sí Dubai, ok, tọ́ọ̀gá gbé yín lọ sí hospital, ó organize ticket, visa, gbogbo ẹ̀, tó gbé yín lọ sí hospital, tẹ́ lọ ṣe DNA test.
Kí ni result DNA?
Wọ́n ń bí ìyàwó Mohbad léèrè.
Wùmí, kí ni result DNA test ẹ lọ ṣe? Ṣé result show pé Sam Larry ló bí ọmọ tí Mohbad gbé dání? Yes or no? Number two, kí ló fàjà between Mohbad àti Sam Larry? Sam Larry fẹ́ gba ọmọ yìí lọ́wọ́ Mohbad, yes or no?
Tó àwọn ìbéèrè tí wọ́n ń béèrè nìyẹn o.
Because mo ti sọ pé Wùmí wà nínú Marlian house, gbogbo èèyàn dẹ̀ ló bá sùn tán níbẹ̀. Mo sọ with my full chest, Wùmí, ìwọ dẹ̀ mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ pa. Tó bá déyàn mẹ́ta, ẹnìkan péré ló máa ṣiṣẹ́ nínú sperm tó máa produce ọmọ. Kí ló dé tí Sam Larry ṣe ń jà pẹ̀lú Mohbad láti gba ọmọ yìí lọ́wọ́ ẹ̀? Kí ló dé tí Mohbad ò hand ọmọ yìí sí? Afeez náà wà ní DNA test, yes or no? Afeez Fashola, Naira Marley, gbogbo yín lè lọ fún DNA test. Ẹni tó bá yín organize DNA test, gbogbo àwọn òṣìṣẹ́ ló ń sọ fíìmù wọn làwọn ti sign NDA, àwọn ti swear secrecy. Kò sóògùn kankan téèyàn bá lọ fi swear secrecy. Téèyàn bá ń sin Ọlọ́run, ó tọ́ máa jáde.
Mo lérò pa àti ẹ̀ ti yọ nǹkan tá a fẹ́ yọ. Ẹ̀yin tẹ́ bá rí program yìí wò, kó lè circulate, kó lè débi tó yẹ kó dé, kí àwọn tó bá já àwọn security agency kó lè tẹ̀ wọ́n lọ́wọ́. Ó mì pé láti bá wa share program yẹn dáadáa, because àwọn ọlọ́pàá náà ni wọ́n fi síta pé nígbàkigbà tí anybody bá ti rí information tó wà useful, kan jẹ́ káwọn ó gbọ́. Tó ìkan tá a tún gbọ́ rèé o, Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, àwọn ni wọ́n sọ. Tó ó dọwọ́ gbogbo ẹ̀yin yẹn wà, ikú Mohbad ò ní já sásán. Eléyìí tá a tún gbọ́ òun nìyẹn, àṣírí tí wọ́n sọ pé ó fa ìjà Mohbad àti Sam Larry, òun nìyẹn o. Ẹ ṣé gan ni tẹ́ ẹ darapọ̀ mọ́ wa o. Ẹ ṣé gan ni tẹ́ ẹ ń gbọ́ wa o. Ojú òní tì yín, a máa rí yín bá o. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i. Tìyín tòótọ́, Quadri Hamzat. Ẹ̀já tó pàdé lábala ìròyìn wa tó ṣẹ́kù. Ẹ̀yin ẹ ṣáà ṣe kínní kan, ẹ ṣáà máa follow wa. Tó bá ti ń dé kó bá a máa gbé sí yín létí. Tó ẹ má gbàgbé pé polówó ti lè ṣe Kiblatine, òun la máa fi káàdì ètò ńlẹ̀ fún àǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí umura, bóyá umura December tá a wà yìí gangan tẹ́ fẹ́ lọ ṣe prayer, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura tinú àwẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí àjẹ́ ọdún tó ń bọ̀. Àǹfààní kan bẹ́ẹ̀ lè ṣe Kiblatine, òun náà ni wípé gbogbo ẹni tó bá tètè forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, owó kékeré náà máa ń gbà lọ́wọ́ wọn. Ó yàtọ̀ sí ìgbà tí umura bá ti di rushing àbí tí hajj bá ti di rushing. Pé wọ́n ń sìn kó sọ̀rọ̀ hajj ọdún tó ń bọ̀ fún wọn pé ó fẹ́ lọ, kán bẹ́ẹ̀ kọ orúkọ ẹ sílẹ̀. Ìwọ tó fẹ́ lọ sí umura December tá a wà yìí, tètè pé wọ́n ń sìn kó ní kẹ́kọ̀ọ́ orúkọ ẹ sílẹ̀, ó fẹ́ tẹ̀lé wọn lọ àbí umura tinú àwẹ̀. Fóònù nọ́mbà wọn rèé tí ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatine gangan. Mo sọ fún yín pé Canada ní head office wọn wà, wọ́n dẹ̀ ní branches ní Nàìjíríà, but ẹ pè wọ́n, gbogbo yín tẹ̀ wá diaspora, any country tẹ́ bá ń gbé àtọ̀. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Ojú òní tí yẹn kó àdúró tì, á máa rí yín bá o. Lẹ́ẹ̀kan sí, Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣeun, ó dàbọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.